Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Kábíyèsí rẹ Olúwa, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ Olúwa, hey, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi ṣaṣọ bora? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Apá ńlá tó solé ayé ró.
Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Kí ló fi ṣaṣọ bora?
Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Gbanigbani ayé ń sáyà.
Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Kábíyèsí, kábíyèsí,
Kábíyèsí rẹ Olúwa.
Ẹ ṣé, ẹ ṣé.
Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Ó yá, alágbára bí àrá o, ẹ̀yà Júdà o.
Kìnìún dé, ẹ̀yà Júdà.
Alágbára bí àrá, ọba àwọn ọba, olúwa àwọn olúwa o. Gbanigbani ayé ń sáyà, ọ̀rọ̀ ọmọ níṣẹ́ fàyà tí ẹ̀gùn tagìrì gbọmọ rẹ̀ níjà o. Mo ní alágbára bí àrá o, ẹ̀yà Júdà o.
Kìnìún dé, ẹ̀yà Júdà.
Bá mi sọ pé òde yé.
Ó dé, ọmọ aládé wúrà dé, ó dé.
Ó ti dé.
Ó dé, Ọmọ aládé wúrà dé.
o. Èmi á máa pé nígbà tó dé ńkọ́, kí ló mú tọ̀ wá?
Ohun rere ló mú tọ̀ mí wá.
Aha! Gbogbo ẹ̀yin aráalé, ìjódà, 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 èé, kí ló mú tọ̀ yín wá?
Ohun rere ló mú tọ̀ mí wá. Ó lé ikú wọgbó, ó lé àrùn wọlẹ̀.
Kí lẹ wí?
Ó wá sọ̀bànújẹ́ mi dayọ̀. Ohun rere ló mú tọ̀ mí wá.
Àbí bẹ́ẹ̀ kọ́ o?
Ah, bẹ́ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ ni, ohun rere ló mú tọ̀ wá wá nígbà tí alágbára bí àrá dé tán. Ó lé ikú dànù, ó lé àìsàn dànù, ó lé àṣeèrí dànù, ó lé òfò dànù. Ó wá mú ohun rere báyìí, ó mú tọ̀ àwa wá, ó mú breakthrough wá, ó mú ìṣerere wá, ó mú ìṣelógo wá, ó mú ìsọdọmọ wá. Ẹ rí i pé ohun rere náà ni bàbá mú wá. Ìwọ ti ń latí, ó mú visa wá, ó mú ìgbéyàwó tiẹ̀ náà wá, ó gbọ́mọ wá, kò sí nǹkan tí ò mú wá tán. Ohun rere náà tí Ọlọ́run Elédùmarè tó ti mú tọ̀ wá wá lénìí, á jẹ́ àjẹmọ́nú fún wa. Eléyìí náà ni mo fi kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ ìsinmi ológo tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa Ṣọlá fún aláṣàkẹ́ tí ń gangan. Bẹ́ẹ̀ ni tẹ́ ẹ fẹ́ràn láti máa gbọ́ ohùn ẹ̀ àti láti máa rí ojú ẹ̀ ní ojoojúmọ́ lórí Kaftan Television Yorùbá tá a wà yìí náà ní níbi tá a wà tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Nígbà tí mo sì ti ń sọ̀rọ̀, ẹ ti mọ̀ pé ìsinmi ológo lè ní tí mo ti ń jó, ẹ ti mọ̀ pé ijó la máa bá dé, ọwọ́ ọpẹ́ la máa ń mú wọlé lójoojúmọ́. Ẹ ti rí bàbá wa nínú Olúwa náà tí àwọn náà tán jọ bá mi ṣe kí ni, wọ́n bá mi gbé ìgbà ọpẹ́ àjọ̀dé sórí ètò lẹ́ni ni àti ẹ̀ wéèsì àsìkò rárá. Bàbá wa yìí náà, ẹ káàbọ̀ sórí ètò sà, ẹ rọra sà.
Ẹ ṣé gan mami.
Ṣe dáadáa lẹ dé?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Gbogbo lé ń kọ́, gbogbo ìjọ Ọlọ́run ń kọ́, tí wọ́n ní kẹ́ máa kí wa.
Ògo ni f'Olúwa lókè Bẹ́ẹ̀ ni.
Olúwa ṣeun.
Ó tún ju kíkí lọ gan, wọ́n ní ká fi bùkún Ká fi lẹ́yìn lọ.
Ó tún ju kíké lọ. Ẹ ṣe ẹ ìbùkún tí mo rí gbà.
Màmú délé o, ìbùkún tí mo rí gbà.
Máa mú délé.
Ẹ̀yin náà, ó yá, ẹ mú un dání, ẹ mú un dání, torí pé hey, tèmi á tún yàtọ̀, á tún dùn, á tún lárinrin. Bàbá wa, kó tẹ̀ tó di pé a máa bọ́ sí inú agbami ètò ní pẹrẹwu, ẹ kàn bá mi ṣe àfihàn ara yín lérèfé fáwọn aráalé, orúkọ yín àti ìjọ Ọlọ́run, ká gbé ńlẹ̀ náà láti bẹ̀ náà.
Ẹ ṣé gan, olóòtú ètò.
Yes sir.
Orúkọ mi ni Ajínrere Ayọ̀délé Àjọ̀ǹgbọ́lọ.
Láti inú ìjọ.
Láti inú ìjọ Celestial Church of Christ. Èmi lolùṣọ́ àgùntàn ìjọ Celestial Church of Christ, City of Mercy. Èmi náà dẹ̀ ni Ọlọ́run fi ṣe olùdarí fún iṣẹ́ ìránṣẹ́ City of Mercy Global Deliverance Ministry.
City of
So iṣẹ́ méjì ni mo gbà pọ̀.
Papọ̀.
Iṣẹ́ olùṣọ́ àgùntàn àti iṣẹ́ Ẹni tó ń ṣe deliverance ministry.
deliverance. Deliverance, iṣẹ́ ìtúsílẹ̀.
Ìtúsílẹ̀. Deliverance ministry.
Ṣeun bàbá wa. Ẹ kó tẹ̀ tó di pé a máa lọ kán lọ agbami ètò ní pẹrẹwu.
Ẹ ṣé gan ma.
Àkókò tá a wà báyìí, àkókò ọ̀rọ̀ mọ̀ràn, àkókò tá a máa ń ṣí wa létí, tí a máa ń fi ọ̀rọ̀ Ọlọ́run tí a máa ń fi ṣí wa létí. Àkórí ọ̀rọ̀ Ọlọ́run tá a máa fi ṣí wa létí lénìí, òun náà la máa pe àkórí ẹ̀ ní ìwà bí Ọlọ́run. Tá a bá pé ìwà bí Ọlọ́run, ìwà tó, tá a bá ń sọ̀rọ̀ nípa ìwà bí Ọlọ́run, ìwà tó dára là ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sọ wípé Bíbélì ní àwọn èso tí ẹ̀mí ó farahàn, sùúrù, ìfẹ́, ìwà pẹ̀lẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ìwà bí Ọlọ́run nìyẹn. Ṣùgbọ́n tá a bá pé ìdàkejì, àwa náà mọ̀ àwọn eléyìí tí ò farapẹ́ ìwà bí Ọlọ́run. Irú ìwà wo lẹ̀yin wá ní lọ́wọ́? Ṣé ìwà bí Ọlọ́run ni àbí àwọn apá kejì tá a sọ yìí? Ẹ̀yin bèrè pé àwọn wo lápá kejì? Àà, ó pọ̀, ó pọ̀. Tí ìwé mímọ́ tí wọ́n fi ìdí ẹ̀ lélẹ̀, ìpànìyàn, ìbọ̀rìṣà, ìmutípara, ìrédé òru. Wọ́n ní ìwà bí eléyìí kì í ṣe ìwà bí Ọlọ́run. Ní ibi tá a ti bára wa láwùjọ lénìí, ọ̀pọ̀lọpọ̀ wa láti dá ìwà bí ti àwọn apá kejì mọ́ ìwà bí Ọlọ́run, a sì ń kó o pọ̀. A ti sọ di ẹyọ kan náà ní kò matter, kò mean, kò follow. Ah, Bíbélì gan sọ pé ká ẹ tún twist Bíbélì. Mo ní ìránṣẹ́ Ọlọ́run alààyè lórí ètò lénìí. Bàbá wa, ká rìn bí ìṣẹ́jú 2 sí 3.
Bẹ́ẹ̀ni.
Tá a bá pé ìwà bí Ọlọ́run, kí ni ó túmọ̀ sí?
Àkọ́kọ́ tí ó ṣe kókó jù láti sọ, tí ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run ò kì í sọ fún àwọn ènìyàn, òun ni wípé àkọ́kọ́ gbúdọ̀ mọ ẹni tí Ọlọ́run jẹ́ ká tó lè sọ wípé ìwà bí Ọlọ́run. Ta ni Ọlọ́run?
Àkọ́kọ́ gbọ́dọ̀ mọ ẹni tí Ọlọ́run jẹ́.
Paul ń kọ̀wé sí Títù tàbí Timothy, ó ní èmi mọ ẹni tí mo gbà.
Bẹ́ẹ̀ni.
I know him that I have believed.
Bẹ́ẹ̀ni.
Jésù wà létí kànga, ó ń bá obìnrin Samaria yẹn sọ̀rọ̀. Ó ní pé ẹ̀yin ń sin ẹni tí ẹ kò mọ̀.
Ee, ẹni tẹ́ ẹ̀ close mọ́.
So ohun àkọ́kọ́ ni pé tá a bá ní ìwà bí Ọlọ́run, ta ni Ọlọ́run fúnra rẹ̀?
Ta lọ́lọ́run fúnra ẹ̀?
Àwọn ìwà wo ló ní tí a fi ń pè ní Ọlọ́run? Àwọn ìwà yẹn, òun ni ìgbà téèyàn bá bẹ̀rẹ̀ sí ni máa lépa ìwà yẹn la lè sọ wípé ó ń tiraka. Kò sẹ́ni tó lè wà bí Ọlọ́run. Ẹni tí a kò dá, àwọn nǹkan tó dá ò lè comprehend who he is. But ìta lè apprehend nínú Bíbélì, ohun tí ó fi hàn wá nípa ara rẹ̀ nínú Bíbélì, ọ̀pọ̀lọpọ̀ wa gan ò mọ ẹni tó jẹ́.
Àmẹ́ni tó jẹ́.
We don't know what he is.
You don't know àmọ́ o.
So ìgbà tí àwa tá a bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run bá kọ́kọ́ ní ẹ̀kọ́ tó yè koro nípa ẹni tí Ọlọ́run jẹ́, la tó lè máa sọ fún àwọn èèyàn wípé gbìyànjú láti dàbí Ọlọ́run.
Láti ní ìwà bí Ọlọ́run.
Ó túmọ̀ sí pé a gbọ́dọ̀, nǹkan tó a gbọ́dọ̀ ṣe fún àwọn èèyàn náà ni ká sọ fún wọn pé kán níwà bí Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé bá a bá ṣe ń sọ fún wọn pé ẹ níwà bí Ọlọ́run, tí ẹ̀mí Ọlọ́run dẹ̀ ti ń fi yé wa yí pé àwọn èèyàn yìí wọn ò mọ̀ mí o.
Bẹ́ẹ̀ni.
Á wá jẹ́ pé iṣẹ́ wa ni náà láti tètè kọ́kọ́ wá sọ pé ẹni tí Ọlọ́run jẹ́ rèé. Ẹ rí i pé nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo pé àwọn ìwà wo là ń pè ní ìwà bí Ọlọ́run?
Bẹ́ẹ̀ni.
Lóòótọ́ ká tiẹ̀ pé àti ìmọ̀ ẹni tọ́lọ́run jẹ́ dáadáa ní pé ní jìnlẹ̀ ní jìnlẹ̀, ṣùgbọ́n lérèfé lérèfé gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tiwa, a mọ̀ pé Ọlọ́run àní bá nídìí ìbàjẹ́, á bá Ọlọ́run níbi sùúrù, ìwà pẹ̀lẹ́, ìfẹ́, ìkónimọ́ra àti bẹ́ẹ̀ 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 lọ. Bí Bíbélì ṣe sọ fún wa, ó ní àwọn èso ti ẹ̀mí ó farahàn.
Ó farahàn bí ìfẹ́, sùúrù, ìfaradà.
bí ìfẹ́, Ìfaradà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó túmọ̀ sí pé nígbà tí a bá ti sọ fáwọn èèyàn pé àwọn ìwà bí Ọlọ́run rèé o, àwọn èso ti ẹ̀mí rèé o, irú ìdí báyìí náà láti máa bá ọmọ Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo tá à ń sọ lórí ètò Olóore ní tá a fi ń ṣí wa létí òun náà ni pé ìwà tá a máa mú dání gẹ́gẹ́ bí èèyàn rere láwùjọ tó fara pẹ́ ìwà bí Ọlọ́run, òun ni àwọn ìwà tá a ti kà kalẹ̀ lórí ètò yìí: sùúrù, ìfẹ́, àìmọ̀tara ẹni nìkan, ó pọ̀ rẹpẹtẹ nínú Bíbélì.
ìfẹ́,
Ṣùgbọ́n ìwọ fúnra rẹ tó bá ti mọ̀ pé tí n bá ti mọ tara mi nìkan, Bíbélì gan sọ ó ní ká fẹ́ràn ọmọlàkejì wa gẹ́gẹ́ bí ara wa.
gẹ́gẹ́
Ká ti mọ̀ pé ìwà yìí ó ti jọ ti Ọlọ́run, ká rọra máa mú un lò lẹ́yọ kọ̀ọ̀kan kí àwa pàápàá ká lè bá a jẹ́ ajogún ìjọba Ọlọ́run.
Ìjọba
Ìwọ tó bá ti lọ pààyàn, ó ti mọ̀ pé ò níwà bí Ọlọ́run. Ìwọ tó bá ti bá nídìí ìréde òru tí ìdẹ́ ṣe pé ibi ilé ìjọsìn ló ń lọ, bóyá ṣọ́ òru ló ń lọ, tó bá sì téèyàn bá tiẹ̀ ń lọ ṣọ́ òru, ká tó rí aago 10 yóò ti dé.
Á ti débi tó lọ.
Yóò ti débi tó ń lọ, yóò ti dé ṣọ́ọ̀ṣì. Ká tẹ̀ wá pé ó pẹ́, bóyá nǹkan kan ṣẹlẹ̀ lọ́nà, ká tó rí aago 11 á ti débi tá à ń lọ.
Á ti débi tó ń
Ó túmọ̀ sí pé ìréde òru, òru bẹ̀rẹ̀ látago 11, aago 12, kan, méjì, Mẹ́ta, ìrìndè òru, àti mọ̀ wípé kò fara pẹ́ ìwà bí Ọlọ́run.
títí dáago mẹ́ta, mẹ́rin.
Ìpànìyàn, bó bá bọ̀bẹ̀ sókè kó pààyàn báyìí, bíi oríṣiríṣi là ń rí. Ara dẹ̀ máa ta mí, ara mi á máa bù máṣọ lórí ẹ̀rọ ayélujára. Ó dẹ̀ gbé ọ̀bẹ sókè, ó dẹ̀ gé ọmọ nìkejì ẹ lọ́rùn.
Nítorí ẹ̀sìn.
Ó dẹ̀ mú ọmọ làkejì ẹ nítorí pé wọ́n fẹ́ lówó.
Ó fẹ́ lówó lọ́wọ́.
Ó fi ṣe oríṣiríṣi. A ti rí i pé gbogbo ìwà báyìí kò súnmọ́ ìwà bí Ọlọ́run. Ẹ dákun, gbogbo ìwà tá a bá máa mú dání, ẹ jẹ́ ká ní ìwà bí Ọlọ́run, nítorí pé àtúbọ̀tán ó mà ti súnmọ́ tòsí, ó ti súnmọ́ etílé. Bá a bá pé bí dídé Jésù ó ti súnmọ́ tòsí, ẹlòmíì ó pé Jésù ò tí ì lè dé báyìí. Bí ẹlẹ́mìí bá béèrè ńkọ́?
Jésù náà dé nìyẹn.
Ní ìṣẹ́jú tó wà yìí, ó túmọ̀ sí pé Jésù tí ẹ ti dé nìyẹn.
Jésù náà dé nìyẹn.
Ẹ dákun, ìwà bí Ọlọ́run, ìwà tó dáa ni. Ẹ ṣeun bàbá wa tẹ́ ẹ bá wa tún ṣe àwọn èèyàn létí pé bẹ́ẹ̀ bá ní ìwà bí Ọlọ́run, ẹ tún gbìyànjú náà láti tún mọ Ọlọ́run sí.
Ẹ ṣé gan
Mo fẹ́ràn apá abitẹ́yìn náà tẹ́ gbà wọlé sí ọ̀rọ̀ ṣítì ti àárọ̀ ẹ̀ní. Bàbá wa, orin wo lẹ fẹ́ ká lọ wò ní, nítorí pé àtijọ́ darapọ̀ náà lórí ètò, pé orin ẹ̀mí kan tẹ́ fẹ́ ká lọ fi gbé Ọlọ́run ga ńlé, ká tó wá padà bọ́ sí apá ọ̀dọ̀ tìyín ní pẹrẹu?
Màmá Bọ́lá rẹ̀.
Èwo nù?
Ó ní gbà ayé mi Olúwa, mo yà sí mímọ́ fún ọ, gbà gbogbo àkókò mi kí n
sì lò fún ògo rẹ̀. Ṣé a máa rí nínú fọ́nrán? Ó dáa, bàbá wa ní ká lọ wá orin hymns, orin ẹ̀mí kan ká fi yin Ọlọ́run lógo. Èmi tẹ̀rù wọ́n máa sọ pé ká lọ gbọ́ ẹbí ní sẹ́rí wá rèé ibi tẹ̀rẹ̀ wá lọ́wọ́ dé. Ó dáa, ẹ kú kalẹ̀ lórí ètò, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Mo ti ń kí yín pé ẹ kú ìsinmi ológo tèní. Ọ̀pọ̀ ẹ̀ náà la máa ṣe lórí òkè èèpẹ̀ láṣẹ Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ náà ni mo tún kí yín pé ẹ káàbọ̀ padà sórí ètò lọ́jọ́ tèní.
Èmi àti ìránṣẹ́ Ọlọ́run alààyè, ajíhìnrere Ayọ̀dèjì.
Ayọ̀délé.
Ayọ̀délé.
Bẹ́ẹ̀ni.
Kí ni ẹ pè?
Àjọ̀ngbọ̀lọ̀.
Àjọ̀ngbọ̀lọ̀. Ajíhìnrere Ayọ̀délé Àjọ̀ngbọ̀lọ̀ láti ìjọ Celestial Church of God, Mercy City of Mercy náà ni wọ́n ti darapọ̀ mọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀ lénìí.
City of Mercy.
Ẹ sì mọ̀ pé tá a bá ti rí àwọn ajíhìnrere àbí àwọn wòlíì láti ìjọ Celestial Church of God, ọ̀pọ̀lọpọ̀ àṣírí ti ẹ̀mí náà ni Ọlọ́run máa tú lórí ètò lénìí. Wá túmọ̀ sí pé kẹ́yìn náà máa lọ síbi kankan, kẹ́ ẹ wá nǹkan fìdílé, kájọ tún gbádùn Ọlọ́run nínú àlejò wa lénìí. Bàbá wa, iṣẹ́ ìránṣẹ́ tẹ̀ tí wà nídìí ẹ̀ á ti tó bí ọdún mélòó?
Tí mo gba iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run fi ìjọ lélẹ̀ látọwọ́ mi bí ọdún 2.5.
Ah, Ọlọ́run fi ìjọ lélẹ̀ láti ọwọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Ìjọ Celestial.
Bẹ́ẹ̀ni. Ẹ̀ka ìjọ.
Ṣé ó túmọ̀ sí pé wọ́n máa ń tètè fún àwọn èèyàn ní àṣẹ láti dá ìjọ Celestial sílẹ̀?
Ẹ mọ̀ wípé ìjọ Celestial, ìjọ ẹ̀mí, gbogbo ìjọ níjọ ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ìjọ Celestial orí ọ̀fẹ́ ẹ̀bùn àsọtẹ́lẹ̀ pọ̀. So ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì tí ẹlòmíì bá sọ nǹkan, àwọn tí wọ́n jẹ́ àgbà lẹ́nu iṣẹ́ ìránṣẹ́, àwọn náà gbé wò. Ṣé tòótọ́ ni àbí tòótọ́ kọ́?
Wọ́n á fẹ̀mí wádìí.
Wọ́n á fẹ̀mí wádìí. So tí wọ́n bá ti rí pé ó rí bẹ́ẹ̀, èèyàn á dẹ̀ gbé àwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé, wọ́n á dẹ̀ ṣe fún un.
Ó dára, ẹ jẹ́ n bèèrè lè tí Ọlọ́run gba ọwọ́ yín gbé ìjọ kalẹ̀ ní lọ bí ọdún 2.5.
Bẹ́ẹ̀ni mà.
Ṣùgbọ́n tẹ̀ ti bára yín nídìí iṣẹ́ ìránṣẹ́ gangan títú ọdún mélòó?
Láti inú oyún ni àsọtẹ́lẹ̀ ti wà fún mi pé màá ṣiṣẹ́ Olúwa. Ṣùgbọ́n Bíbélì sọ wípé ènìyàn á máa gbìmọ̀ èrò ọ̀nà rẹ̀, ṣùgbọ́n Olúwa ní í ṣe ìṣiṣẹ́ rẹ̀. Mission, in fact, CAC ló bí mi sí. And the mission house ni mo dàgbà sí, àyíká ìjọ ni mo dàgbà sí.
Ìjọ CAC.
Bẹ́ẹ̀ ni mà.
Ah, ah.
Ìjọ CAC.
Kí lẹ ṣe wá bára yín nídìí ìjọ aláṣọ fún?
Bíbélì sọ pé ibi tí Ọlọ́run bá ní kí èèyàn tọ̀, bó fẹ́ bó kọ̀, Á tọ̀ bẹ̀.
Á tọ̀ bẹ̀.
Bí ò wá tọ̀ ní ẹ̀rọ̀, Á tọ̀ ní líle.
Á tọ̀ lélẹ̀. Olúwa o.
Á tọ̀ ní líle. Ó ti le díẹ̀ kémi tó bẹ̀rẹ̀ sí ní tọ̀.
Kábíyèsí. Ẹ ṣáà wò, kí ni àwọn ìrìnàjò yẹn ṣe?
Kí n tó gbaṣẹ́ Olúwa, mo lọ sí secondary school, mo lọ sí university, University of Ibadan mo ti parí, industrial chemistry ni mo ṣe. So gbà tí mo parí, gbogbo wa tó bá ti ń tó bí final year, a kì í wo ìrìn àjò tọ́lọ́run ní fún wa, èyí tó wù wá gangan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So gbogbo wa à ń fojú wo MTN, telecom industry, à ń wo oil companies, à ń wo banking sector.
Abẹ́rẹ́ Ọlọ́run.
But the sovereign God
Ó ní ètò fún wa.
Ṣáà máa rìn bó ṣe wù ẹ́. William Shakespeare sọ wípé there is a divinity that shapes our ends. Ó ní ọwọ́ kan tí a ò rí tí ó ti mọ ìgbẹ̀yìn wa.
Bẹ́ẹ̀ni, bẹ̀rẹ̀ láti.
Rìn bó ti wù ẹ́, bó tilẹ̀ wù kó rìn, bó ṣe máa parí sí, òun ni ọwọ́ yẹn ti gbẹ́. So nígbà tí mo parí, Ọlọ́run ò jẹ́ kí n tètè rí iṣẹ́.
Bàbá dáadáa.
Torí lára àwọn àsọtẹ́lẹ̀ ni pé eléyìí tó bá rí iṣẹ́, tí n bá ló yá kò ní dáhùn. Mo parí service mi tán ni mo ṣe CISA certification, Certified Information Systems Auditor. Ní ìgbà tí mo ṣe, ọ̀pọ̀ àwọn tó ní ní Nàìjíríà ò pọ̀. Àárín àwọn bíi bank managers, àárín àwọn tí wọ́n ti pẹ́ ní career lẹ ti máa rí irú certification yẹn. So nígbà tí mo ṣe with the hope wípé a tún boost CV mi.
Pálí yín, Á boost ìwé tẹ̀ tí kà.
àfi wáṣẹ́, àfi ríṣẹ́. Iṣẹ́ tí mo rí, iṣẹ́ sales and marketing.
Ah ah.
Nígbà tásìkò wá tó, Ọlọ́run gan tiẹ̀ wá fagilé sales and marketing. So mo ṣá bẹ̀rẹ̀ business, laundry business. Mo ń ṣe díẹ̀díẹ̀. Ìgbà tí nǹkan ń tẹ̀síwájú, mo ń ta mọ́tò kan méjì.
Lẹ́yìn yẹn, mo tún ní èmi àti best friend mi, a ṣí piggery farm. Ṣùgbọ́n nígbà tí àsìkò máa tó, gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa wálẹ̀.
Kábíyèsí.
Ẹ mọ bí kẹ́ ẹ tó káàdì jọ.
Èyí dàbí Jónà nù.
In fact, mo di Jónà nínú ọkọ̀ business èmi àtọ̀rẹ́ mi, mo di Jónà.
Nínú ọkọ̀.
Gbogbo ẹ̀ ṣá bẹ̀rẹ̀ sí ní wálẹ̀. Gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ní wálẹ̀. Nígbà táwa lọ gbàdúrà, wọ́n ní àsìkò ti tó. Mo ṣe gbàṣẹ́ Olúwa ni.
Mo ti béèrè ìbéèrè kan lẹ́ẹ̀kan. Ẹ ní inú ìjọ CAC la bí yín sí. Kí lẹ ṣe bára yín nínú ìjọ Celestial? Kí lẹ ṣe rìn?
In fact, bẹ́ẹ̀ ṣe sọ yìí, àwọn ẹbí mi ń ṣe jù bẹ́ẹ̀ lọ, wọ́n pe meeting lé mi lórí ni pé o ò lè join ìjọ Celestial. Ọ̀rẹ́ mi kan ni mo tẹ̀lé lọ sí Celestial. So nígbà yẹn, àwọn nǹkan tá a máa ń gbọ́ nípa Celestial, nígbà tí mo dẹ̀ dé ìjọ yẹn, mo rí pé ah, ìjọ ló fine báyìí, Kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀.
Ìyẹn nínú ìjọ tí èmi tẹ̀lé ọ̀rẹ́ mi lọ. Kò rí bẹ́ẹ̀. So mo ṣáà join, mo ń bá wọn worship.
A ní nǹkan kan tẹ́ ẹ rí, a ní àwọn nǹkan kan tó kàn fà yín.
Mi ò lè sọ pé mo Mi ò lè sọ pé mo rí nǹkan kan. Mi ò lè sọ pé mo rí nǹkan kan. So nígbà tó yá, mo sùn, mo lálàá ẹ̀mí bàbá yẹn, mo rí bàbá kan, wọ́n wọṣọ funfun, wọ́n ní tí bá ní kó kúrò ní ìjọ Celestial, kó lọ sí ìjọ báyìí, ṣó máa lọ? Mo ní bàbá, máa lọ. Nígbà tí mo dé ìjọ yẹn, mo lò bí ọdún mélòó kan. Láàárín ọdún kan, ọdún 2 ni mo rí ìyàwó níbẹ̀. Nígbà tí mo rí ìyàwó tán, lẹ́yìn bí ọ̀sẹ̀ mélòó kan, bàbá yẹn tún padà wá pé ṣé o ti gbàgbé pé báyìí báyìí báyìí? Nǹkan tó mú mi padà sí Celestial nìyẹn.
Ṣé ti gbàgbé pé a bá yín sọ̀rọ̀ pé ibẹ̀ yẹn ni o ṣì ń padà sí o?
Báwo lẹ ṣe mọ̀? Ẹ̀yin gan wòlíì ni yín, ẹ̀yin náà ti wà ní ẹ̀mí.
Bẹ́ẹ̀ ni, a ti wà lórí òkè báyìí.
So bó ṣe rí nìyẹn bí mo ṣe di. In fact, ìgbà tí mo máa gbaṣẹ́ Olúwa, mo ní láti bọ́ sínú àwẹ̀ àtàdúrà pé Olúwa, mi ì ṣiṣẹ́ ìránṣẹ́ nínú ìjọ Celestial. Ibẹ̀ kọ́ ló bí mi sí. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń rí, tá a gbọ́ nípa wọn, nǹkan tá a gbọ́ òun ṣe nǹkan tí gbogbo wọn ń ṣe. Ṣùgbọ́n Ṣó ti yé yín?
Kò síbi tí ṣe ò sí. Nínú àwọn ìjọ ní tí aláṣọ ara oríṣiríṣi náà là ń gbọ́.
gbogbo Gbogbo ẹ̀ ní aláṣọ ara, aláṣọ corporate, aláṣọ funfun, gbogbo wọn. Ah, Olúwa, nígbà tí bàbá ò dẹ̀ dáhùn.
Aláṣọ corporate.
Dáfídì
Mo like àdúgbò tẹ́lẹ̀.
Dáfídì sọ wípé Olúwa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ̀ẹ̀mejì ni mo gbọ́. God does not repeat himself. Samuel kan ṣo lọ́lọ́run repeat ara ẹ̀ fún lẹ́ẹ̀mẹ́ta. Samuel, Samuel, Samuel. Lẹ́yìn yẹn, kò repeat ara ẹ̀ fún ẹnì kankan. So nígbà tí mo dẹ̀ rí pé bàbá ò dáhùn, àwa tọ̀ bá ṣe tọ̀ láfi ní Ọlọ́run fi gbéjọ kalẹ̀ gba ọwọ́ wa.
Nígbà tí ẹ kọ́kọ́ darapọ̀ mọ́ ìjọ Sẹ̀lẹ̀, kí ni àwọn wo lẹ ní àǹfààní àti bá tukọ̀ ìjọ kẹ́ ẹ tó lọ fìjọ ti sọ̀dọ̀ yín lélẹ̀?
Ọlọ́run á bùkún yín fún ìbéèrè tẹ́ béèrè.
Àmín.
Nígbà tí Ọlọ́run sọ pé àsìkò tó, mo ní bàbá, ibo ni máa darí sí láti lọ ṣiṣẹ́? Ó ní rárá. Lọ báyìí, lọ báyìí, gbéjọ kalẹ̀. Ọlọ́run ò fún mi lórí ọ̀fẹ́.
Láti kọ́kọ́ lọ ṣiṣẹ́ lábẹ́ ìjọ kan.
Kò fún mi lórí ọ̀fẹ́.
Kábíyèsí rẹ̀ Olúwa o.
Kò fún mi lórí ọ̀fẹ́.
Ó dáa, nígbà tí ẹ wá gbé ìjọ kalẹ̀, ṣé kò wá sí àwọn ìjọ aláṣọ funfun tí wọ́n wá bá yín pé kí ló dé, kí ló bá débẹ̀?
Nígbà tá a gbé ìjọ kalẹ̀, bẹ́ẹ̀ ni.
Nígbà tẹ́yìn tọ́lọ́run wá gbọ́wọ́ yín gbé ìjọ kalẹ̀.
Àwọn tí wọ́n wà lágbègbè wọn wá. Ṣùgbọ́n olúkúlùkù ẹni tọ́lọ́run bá rán níṣẹ́ lọ́lọ́run ti fún ní bó ṣe máa tọ̀. Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ láti ṣe àwọn nǹkan kan. Mo dẹ̀ jẹ́ kó mọ̀ wípé ó wù èmi fúnra mi. Ṣùgbọ́n tọ́lọ́run ò bá fi ààyè àtorí ọ̀fẹ́ yẹn sílẹ̀, ẹni tó bá rìn bẹ́ẹ̀, ìparun ló máa bá pàdé. Ogun dìde. Ogun dìde. Ṣùgbọ́n Bíbélì sọ pé àwa ju aṣẹ́gun lọ.
Bẹ́ẹ̀ni.
Nípasẹ̀ olùgbàlà tó fẹ́ wa.
Àwa máa ju aṣẹ́gun lọ.
So bí ìrìn àjò yẹn ṣe rí nìyẹn. Ojú rí nínú iṣẹ́ ìránṣẹ́.
A sì máa gbọ́ díẹ̀ ńbẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ ńbẹ̀. Bí tẹ́tí ẹ̀ dé yẹn náà ó dáa ẹni ojú rí. Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ ní àwọn nǹkan tí ojú yín ti rí lẹ́yìn ìgbà tí ẹ ti fi ìjọ lélẹ̀. Ó ti ń lọ bí ọdún 3 báyìí tí ẹ ti fi ìjọ lélẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ni àwọn nǹkan tó ojú yín rí? Tẹ̀yin gan bóyá tẹ́ ẹ ti wò ó lọ́jọ́ kan pé, "Ah! Ọmọ gbàgbé industrial chemistry pálí. Ó wà bí o, backup o." Kí ni àwọn nǹkan tó ojú yín ti rí? Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ díẹ̀ láti ṣí ẹnìkan tó ń wò yín létí nílé táwọn náà ti fẹ́ padà.
Ẹnikẹ́ni tọ́lọ́run bá pè sínú ìjọ Celestial Church, iṣẹ́ ló máa kọ́kọ́ ṣe kó tó jẹ èrè. Kò ṣe ibi tó kàn máa dé tó lè wí pé jẹ́ kí
Irú iṣẹ́ wo?
Wàá gbàdúrà, wàá gbàwẹ̀, wàá tẹ̀lé ìtọ́ni Ọlọ́run. Wàá ṣiṣẹ́ ajínrere. Ní ìgbà yẹn lọ́lọ́run máa wò wípé èrè tó tọ́ sí ẹ láti ọ̀dọ̀ òun ni o. Mo lè ṣiṣẹ́ tí èrè ẹ̀ ò ní wá látọ̀dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n lẹ́yìn èrè yẹn, ìparun ńlá ni. Nígbà tí mo gbaṣẹ́ ìránṣẹ́, mo pebi sùn torí kò síbi tí mo fẹ́ yí sí.
Ẹ dẹ̀ ti fẹ́ yàwó.
Mo ti fẹ́ yàwó. Ẹ̀rù ikú ò bà mí rí. Mo gbaṣẹ́ Olúwa, ẹ̀rù ikú bà mí. Mo rí ikú. Kò ń ṣe pé mo rí ẹ̀mí ikú, ṣùgbọ́n mo rí pé tó bá ṣi ìgbésẹ̀ kan gbé, ikú ni. Mo gbaṣẹ́, ebi ò pa mí rí sùn. Mo gbaṣẹ́ Olúwa, ebi pa mí rí sùn. In fact, ó ní ọjọ́ kan, oúnjẹ tèmi àti ìyàwó mi ń sè, bó ṣe jiná tán báyìí, n bá fẹ́ kọjá, n bá fẹsẹ̀ dànù.
Ah,
Oúnjẹ kan ṣo tó kù nìyẹn. Bá ṣáà ṣe kó jẹ pẹ̀lú yẹ̀pẹ̀ yẹn nìyẹn.
Kábíyèsí Ọlọ́run.
But today I give glory to God.
Ah, ṣe bẹ́ẹ̀ ilẹ̀ jókòó ní ilé iṣẹ́ ẹ̀ lórí tẹlifíṣọ̀n, lórí máwòrán tí gbogbo àgbáláyé ń wò yín yìí. Iṣẹ́ ìránṣẹ́ á máa tẹ̀síwájú láṣẹ Ọlọ́run ọba.
Àmín Jésù. Àmín Jésù.
Gbogbo ibi tí ó dáa tó dáa lẹ́nu iṣẹ́ ìránṣẹ́ yìí tó tún wù yín lọ́kàn láti dé, gbogbo bẹ̀ náà ni Ọlọ́run máa gbé yín dé tó máa mú yín kọjá bẹ̀ lórúkọ Jésù.
Àmín Jésù. Àmín Jésù.
Iṣẹ́ ìránṣẹ́ lọ́dọ̀ yín, a ti béèrè pé àdojúkọ rẹ̀, àdojúkọ pọ̀ rẹpẹtẹ tá a bá ní kí ẹ fẹnu sí ilẹ̀ aṣú ilẹ̀ àmọ́.
Bẹ́ẹ̀ ni, ilẹ̀ aṣú ilẹ̀ àmọ́.
Ṣùgbọ́n àwọn òun náà ló tún keep yín going bí ìwúrí nídìí iṣẹ́?
Well, ìwúrí àkọ́kọ́ tí máa rí tó ń keep me going nídìí iṣẹ́ Olúwa, òun ni ìrètí ìgbàlà. Ó ní ká má ṣe gan Ọlọ́run, ohun tí ènìyàn bá gbìn Ló máa ká.
ló máa ká.
Ìgbàlà tí ó ṣe kókó jù, òun lóhun àkọ́kọ́ tó ń keep me going. Tí n bá fẹ́ yí sọ́hùn.
Máa wo Jésù olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ rẹ, ọmọ mi.
Then ìwúrí kejì ni wípé àwọn nǹkan tá a máa ń rí àwọn bàbá wa tí wọ́n máa ń ṣe ní kékeré lórí àga wàásù, Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ díẹ̀ tí ń ṣẹlẹ̀ látọwọ́ mi. Díẹ̀ tí ń ṣẹlẹ̀ látọwọ́ mi.
Díẹ̀ díẹ̀ tí ń ṣẹlẹ̀.
During deliverance, mo ti rí ẹni tí ó ní àìsàn ọdún 5, tá dẹ̀ gbàdúrà tí ó lọ. Ìwúrí wo ló tún fẹ́ tó yẹn?
Tọ́lọ́run gba ọwọ́ yín ṣe iṣẹ́ iṣẹ́ ìyanu.
Tọ́lọ́run gba ọwọ́ èèyàn ṣiṣẹ́ tó ṣe é fojú rí. Ìwúrí wo ló tún kù?
Inú ìjọ tiyín yìí, ká pé Ọlọ́run wá pè yín pé à, tún kúrò ní ìjọ Sẹ̀lẹ́ o, tún kọjá sí ìjọ míì, kí lẹ ṣe máa feel?
Feel. Ah, ọ̀gá gan á sọ fún ọmọ ogun pé lọ báyìí. Àfi kó lọ. Paul sọ wípé ayé tí mi ń gbé kì í ṣe ayé mi mọ́, ṣùgbọ́n ti Kristi.
Bẹ́ẹ̀ni.
Níwọ̀n ìgbà tí mo ti di, Bíbélì sọ pé nísìnyí tí Ọlọ́run ti jí wa kúrò nínú òkú sí ẹ̀ṣẹ̀ tí a sì ti di ẹrú Kristi. Ẹrú ò lè bá ọ̀gá ẹ̀, olówó ẹ̀ kò lè bá sọ nǹkan kan.
Bẹ́ẹ̀ni o.
Ibi tó bá ní kí n lọ.
Náà lẹ máa lọ. Ẹ ń tẹnu mọ́ nǹkan kan wípé bá ti ń gbọ́, bá ti ń gbọ́, Pé bóyá ńgbà tá à ń dàgbà, bá ti ń gbọ́ pé wọ́n ń ṣe nínú ìjọ Sẹ̀lẹ́, kò rí bẹ́ẹ̀ ní gbogbo ibi.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kẹ́ bá mi gba àwọn bá ti ń gbọ́ yẹn náà ní àmọ̀ràn kan, torí a fẹ́ kúrò ní abala tá a wà yìí, a fẹ́ lọ gbọ́rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n ká tó lọ, ẹ bá mi gbà wọ́n ní àmọ̀ràn kan nípa àmúlùmálà dàpọ̀ mọ́ gbogbo ẹ̀ nídìí iṣẹ́ Olúwa.
Àmọ̀ràn tí mo máa gba gbogbo wọn ni wípé ó ní àwọn iṣẹ́ ara ń farahàn báyìí, oṣó, àgbèrè, olè. Gbogbo àwọn tí wọ́n ń ṣe ohun tí kò bá ọ̀rọ̀ Ọlọ́run mu lẹ́yìn kó fàyè wọn fún Jésù.
Kàn fi fún un láti ìṣẹ̀bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Jésù sọ wípé ẹ ronú kẹ́ sì yí padà.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo ohun tó ti ṣe, tí wọ́n bá tọrọ ìdáríjì lọ́wọ́ Ọlọ́run tí wọ́n sì kọ̀ sílẹ̀, Ọlọ́run ṣetán láti dáríjì wọ́n.
Ọlọ́run ṣetán. Ẹ ṣeun bàbá wa, àsìkò àti sáré. Àmọ̀ràn eléyìí náà rèé fún gbogbo kò gbóná kò tutù ní ìjọba Ọlọ́run. Bàbá wa sọ yìí pé kí ẹ ronú, kí ẹ pìwàdà, nítorí ìdájọ́ báyìí ó fẹ́rẹ̀ dé. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fẹsẹ̀ rájò kí ẹ lè sinmi ìṣẹ́jú 2 ká tó padà dé? Orin wo lẹ fẹ́ ká tún lọ wò nílé?
Orin bàbá wa Steve Pelemo, Bro Bro.
Ìránṣẹ́ Ọlọ́run tá a jọ wà lórí ètò, wọ́n ní ká tún lọ gbé Ọlọ́run ga ńlé pẹ̀lú orin Steve Bàbá Pelemo, Bro Bro, ká fi fẹsẹ̀ rajó, ká fi gbé Ọlọ́run ga.
Bro Bro.
Tá bá padà dé, dé ọ̀rọ̀ Ọlọ́run là ń lọ. Ẹ gbé omi, ẹ gbé òróró, ẹ mú àǹkáṣífù, ẹ gbé gbogbo ẹ̀, nítorí pé ogun ọjọ́ pípẹ́ ó máa fi ẹsẹ̀ fẹ́.
Àmín Jésù.
Gbogbo ẹ̀mí òkùnkùn báyìí tó ń ṣeré káàkiri àyíká àti àyídà yẹn náà ló máa fẹsẹ̀ fẹ́. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣe wà lórí Kaftan Television Yorùbá tiyín. Gbogbo yín tẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò. Ọlá Ọ̀nàbàjọ́ ni wọ́n jẹ́. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, ìránṣẹ́ Ọlọ́run alààyè, Ayọ̀délé
Àjọǹgbọ̀lọ̀.
Àjọǹgbọ̀lọ̀. Mo fẹ́ ní ajá ń gbálà, mo pé mo ti ṣì.
Gbogbo ẹ̀ láti gbọ́ ńgbà tá a wà kékeré, gbogbo ẹ̀ ló wá fi ń mú wa ṣeré.
Láti ìjọ Celestial Church of God láti gbà wọ́n lálejò lénìí. Wọ́n sì ti, wọ́n ṣe ń sọ ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́, wọ́n ti bẹ̀rẹ̀, àwọn tó ti bá pàdé, àwọn kan tó ti dojúkọ náà, a ti ń rí ọ̀rọ̀ Ọlọ́run náà mú jáde nínú ayé wọn. Ẹ kú kalẹ̀ lórí ètò bàbá wa.
Ẹ ṣé gan.
Àmì òróró á máa pọ̀ sí i láṣẹ Ọlọ́run ọba.
Àmín Jésù.
Mo ti wá sọ fún wa pé a ti bọ́ sí abala tá a ti máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run náà lénìí náà rèé, bàbá wa nínú Olúwa. Bí a kì í béèrè pé àkórí ọ̀rọ̀ Ọlọ́run wo lẹ fẹ́ fi bá wa sọ̀rọ̀ lénìí?
Àkórí ọ̀rọ̀ Ọlọ́run tí mo fẹ́ fi bá wa sọ̀rọ̀ lénìí òun ni ìṣẹ́gun àgbélébù Kristi.
Ìṣẹ́gun àgbélébù Kristi.
The victory of the cross of Christ.
Wow, the victory of the cross. Ó dáa, bóyá ká wulẹ̀ sọ pé Yorùbá máa ń sọ̀rọ̀ kan níta bá ti débi iṣẹ́ ṣíṣe la máa ń ṣe. Bóyá ká gbé ọ̀rọ̀ Ọlọ́run lẹ̀ ká máa tẹ̀síwájú lórí ètò.
Ẹ ṣé gan ma.
Yes.
Ẹ jẹ́ ẹ bá mi ṣí Bíbélì sí ìwé Éfésù. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílé, mo gbàdúrà fún wa lórúkọ Jésù Kristi wípé bí a ti ṣe ń wo àwòrán yìí, àkọ́kọ́ iléeṣẹ́ Kaftan TV yóò máa tẹ̀síwájú.
Àmín Jésù.
Mo gbàdúrà, iléeṣẹ́ yín Kaftan TV kò ní jóná.
Àmín Jésù.
Òkè òkè la máa ń wo ọ̀run. Gbogbo ibi tó bá ti ń dárúkọ Kaftan TV, tí wọ́n ti ń dárúkọ Màámi
Ọlá ni Ọlá Ọ̀nàbàjò.
Ọlá Ọ̀nàbàjò, òkè òkè ló ti máa máa dárúkọ yín.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tá a wà ní ilé, ẹ jẹ́ kí a gbé omi wa, òróró wa, ká gbé sí ẹ̀gbẹ́ tásìkò àdúrà bá tó, a gbàdúrà sí. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí ìwé Éfésù orí 2 verse 16. Ó ní àti kí ó lè mú àwọn méjèèjì bá Ọlọ́run làjà nínú ara kan nípa àgbélébùú. Ó sì ti pa ìṣọ̀tá náà kù nípa rẹ̀. Àwa lọ sí First Corinthians verse 2 yìí ni mo fẹ́ sọ di ẹyọ kan láti fi bá wa sọ̀rọ̀. Ìwé Kọ́ríńtì kínní orí 15, chapter 15, verse 54 to 57.
Ó ní pé ṣùgbọ́n nígbà tí ara ìdíbàjẹ́ yìí bá ti gbé àìdíbàjẹ́ wọ̀, tí ara kíkú yìí bá sì ti gbé àìkú wọ̀, bẹ́ẹ̀ tán, nígbà náà ni ọ̀rọ̀ tí a kọ yóò ṣe pé a gbé ikú mì ní ìṣẹ́gun.
Bẹ́ẹ̀ ni, gbé mi.
Kí n tó tẹ̀síwájú, death is a spirit.
Yes, sir.
Ó ní ikú, oró rẹ̀ dà?
Bẹ́ẹ̀ ni.
Isà òkú, ìṣẹ́gun rẹ̀ dà?
Dà.
Oró ikú lí ẹ̀ṣẹ̀, agbára ẹ̀ṣẹ̀ lí òfin, ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run ẹni tí ó fi ìṣẹ́gun fún wa nípa Olúwa wa Jésù Kristi.
Bẹ́ẹ̀ ni. Àmín.
Tá bá rí méjèèjì yìí, a máa rí wípé ọ̀rọ̀ méjì jáde: Jésù Kristi àti ìṣẹ́gun àti àgbélébùú. Kí là ń pè ní àgbélébùú? Àgbélébùú jẹ́ ohun ìjìyà tí àwọn ará Róòmù ìgbàanì tí wọ́n develop over time. Ìjìyà yìí pọ̀, ó burú débi wípé àwọn tó bá jẹ́ ọmọ ìlú Rome, wọn kì í fi ń pa wọ́n. Torí ẹ̀ la máa rí nínú ìtàn ìgbàgbọ́ wípé wọ́n bẹ́ Pétérù, wọ́n bẹ́ Paul lórí ni. Pétérù, wọ́n kàn mọ́gi.
Bẹ́ẹ̀ ni.
Tí ọ̀daràn kan bá dé iwájú adájọ́ tí wọ́n bá dá lẹ́bi pé kó kú lórí igi àgbélébùú, igi tó máa fi cross tó rì mọ́lẹ̀, ó máa rù ú láti lé ìdájọ́, ó máa rù ú lọ síbi tó ti fẹ́ pa.
Bẹ́ẹ̀ ni.
Ó ń sọ fún àwọn ènìyàn pé ẹ̀sùn tán fi kàn mí, tòótọ́ ni mo ṣe.
Kábíyèsí.
Kì í wá ṣe ìgbàlà nìkan ṣo ni Jésù rà fún wa lórí igi àgbélébùú. Ó ra ìṣẹ́gun.
Ó ra ìṣẹ́gun.
Ìṣẹ́gun lórí Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀.
Oh yes, bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ ni ministry tèmi ti wá wọlé. Deliverance. Nínú iṣẹ́ ìránṣẹ́ deliverance, a máa ń deal pẹ̀lú ẹ̀mí èṣù. Ọ̀pọ̀lọpọ̀ ò dẹ̀ mọ̀ wípé kò sí àìsàn tí ó lè ṣe ènìyàn tí ẹ̀mí èṣù ò lè fà síyàn lára. Mi ò sọ wípé gbogbo àìsàn ẹ̀mí èṣù ló ń fà á, ṣùgbọ́n kò sí àìsàn tí ó lè ṣe ènìyàn tí ó lè jẹ́ nípasẹ̀ ẹ̀mí èṣù.
Ló fà á. tí ò lè jẹ́ ipasẹ̀ Náà ló ṣe wọlé.
Àwọn ẹ̀mí èṣù yìí ò dẹ̀ mọ̀ bóyá o jẹ́ onígbàgbọ́ tàbí ò kí ń ṣe onígbàgbọ́ ní, because there is a school of thought wípé tó bá ti di àtúnbí, Bíbélì sọ pé ohun gbogbo ti di ọ̀tun.
Di ọ̀tun.
So kò sí nǹkan kan tí Sátánì lè ṣe.
Kíyèsí, àwọn àtijọ́ ti kọjá lọ.
Ṣùgbọ́n the Greek translation is, if any man be in Christ is a new creature, all things are passed away, behold, new things have come. Not all things have become new. It's not They are still there.
So àwọn tó wà ńbẹ̀ náà ti wà bẹ́ẹ̀ o.
God bless you.
Tuntun kan ti dé ní o.
New things are come. Your sin is gone.
Bẹ́ẹ̀ ni, òun náà ló fa tuntun wá.
Tuntun ìgbàlà wọlé.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwọn bíi ẹni tó jẹ́ ọ̀mùtí para kó tó gba Jésù, ó ṣeé ṣe kọ́mùtí para yẹn máa kó sì wà ńbẹ̀.
Kó sì wà ńbẹ̀. Tó jẹ́ alágbèrè, ó ṣeé ṣe kágbèrè yẹn sì wà ńbẹ̀ tó bá dojú ìjà kọ́.
Ibi tí bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, God bless you ma. Torí ó ní èèyàn kan tí mo gbàdúrà fún, àìtí ríra for the past 7 years. Deeper Life ló lọ, she is born again. When you say somebody is born again, she is born again. But a máa ń sọ pé arthritis tó ń ṣe yín yìí, ẹ jẹ́ á ṣe deliverance. Ó máa ń wave away. Kò tí ì 50 Kò tí ì 50, orúnkún méjèèjì
Bí àwọn kàwé gboyè. kò ṣiṣẹ́ mọ́.
Kò lè wa mọ́tò wákàtí kan. Bọ̀ nípasẹ̀ agbára Ọlọ́run, nígbà tá a gbàdúrà orí fóònù náà láti gbàdúrà, ẹ̀mí yẹn lọ. And ó ní ọ̀rẹ́ ẹ̀ kan tí ó fẹ́ lọ kí, ó dẹ̀ wa mọ́tò 7 hours, no pains. Jésù ti ra ìṣẹ́gun lórí igi àgbélébùú fún gbogbo àwọn ọmọ Ọlọ́run, ṣùgbọ́n ó ní condition tá a fi máa jogún deliverance yẹn. There are conditions.
Iṣẹ́ àwòsà.
Àkọ́kọ́ òun ni pé ẹni tó bá máa jẹ oore ọ̀fẹ́ ọmọ, ó gbúdọ̀ di ọmọ. You must be born again. You must become a child of God.
Ẹni tó bá máa jẹ oore ọ̀fẹ́ ọmọ, fúnra rárá rẹ̀ ó gbúdọ̀ di ọmọ.
Ó gbúdọ̀ di ọmọ. Ìyẹn ni pé ó gbúdọ̀ gba Jésù ní Olúwa àti Olùgbàlà.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ gan ni wọ́n sọra wọn dẹrú.
Bẹ́ẹ̀ ni, torí ó gbúdọ̀ gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà.
Olùgbàlà.
Ìgbésẹ̀ kejì òun ni ìgbésẹ̀ tó nira. Ó gbúdọ̀ dáríjì gbogbo àwọn tó ti ṣẹ̀ tó lóun ò ní dáríjì wọn.
Gbọ́dọ̀ ní ẹ̀mí tó ń dáríjì.
Kò ń ṣe pé ó gbúdọ̀ ní ẹ̀mí tó ń dáríjì, ó gbúdọ̀ dáríjì wọ́n. Ẹni tó ti pààyàn lọ́mọ rí, tó lóun ò ní dáríjì àfi tó bá dé ọ̀run, àfi kó dáríjì tó bá fẹ́ rí ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ ẹ̀mí èṣù. Ẹni tí ọkọ ẹ̀ ó ti fi gbogbo ara ṣe fọ́kọ, ọkọ ti lọ níyàwó mi síta, àfi kó dáríjì tó ń fúnra ẹ̀ bá fẹ́ gba ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ àwọn ìnira ẹ̀mí èṣù.
Ẹ̀mí èṣù.
Ọ̀rẹ́ da ènìyàn ni ní láyé yìí kọ́ ò ní dáríjì. Jésù sọ wípé bí ẹ̀yin kò bá dáríjì àwọn tó ṣẹ̀yìn, bàbá yín lọ́run kò ní ṣe kíni?
Kò ní dárí ẹ̀ṣẹ̀ tí yín náà jì yín.
A dẹ̀ ti ṣe deliverance tẹ́ pé àwọn ẹ̀mí yẹn, kí wọ́n tó jáde, wọ́n sọ pé ẹni yìí ó lẹ́ni tó ṣẹ̀ tí ò tí dáríjì, àfi kó dáríjì. Ìyẹn ni ìgbésẹ̀ kejì.
Ìgbésẹ̀ kejì.
Ìgbésẹ̀ kẹta, òun ni àfi kí ẹni yìí, gbogbo ẹ̀ṣẹ̀, ó láwọn ẹ̀ṣẹ̀ kan ṣe pé àfi kéèyàn tún tọrọ ìdáríjì ẹ̀. Irú ẹni tó ń wojú Olúwa fún ọmọ, tó ti ṣe, ó ti ṣẹ́yún rí, tó sì ti di àtúnbí, gbogbo ẹ̀ṣẹ̀ Ọlọ́run ti dáríjì, ṣùgbọ́n àwọn particular sins kan wà tẹ́ pé èèyàn tún gbọ́dọ̀ tún wá tender ẹ̀ pé Olúwa, ẹ̀ṣẹ̀ yìí ń fa ìjìyà, dáríjì mi, pa ìjìyà yìí rẹ́.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ tender ẹ̀ síwájú Ọlọ́run.
Ìjìyà ọ̀run àpáàdì, òun ni a parẹ́ Lálákọ̀ọ́kọ́.
Alákọ̀ọ́kọ́.
Ṣùgbọ́n láti rí àwọn ìtẹ̀síwájú kan, àfi kéèyàn tún padà.
Torí Bíbélì náà ló sọ, ó ní ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láéláé jìyà.
Ó ní pé ẹni tó bá bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣeré, ṣùgbọ́n ẹni tó bá jẹ́wọ́ rẹ̀ tó sì kọ̀ sílẹ̀ yóò rí àánú gbà. Ìkẹrin ni wípé ọ̀pọ̀lọpọ̀ ìyà ẹ̀ṣẹ̀ tí ènìyàn ń jẹ, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tí ó ń fìyà jẹ ènìyàn, àjogúnbá ẹ̀mí ni. Ẹni tí bàbá bàbá ẹ̀ bá ti jẹ́ balógun rí, tí wọ́n ti pààyàn, tí wọ́n ti pààyàn rí, tí wọ́n ti fèèyàn ṣe oògùn rí, Níbo ló ti fẹ́ mọ̀?
Àjogúnbá ẹ̀mí. Níbo lonítọ̀hún ti fẹ́ mọ̀?
Bíbélì dẹ̀ sọ pé èmi Olúwa Ọlọ́run yín, Ọlọ́run ẹ̀san ni mí, tí ń gbẹ̀san láti ìran kìíní dé ìran kẹrin. Ṣùgbọ́n Ọlọ́run wá fún wa ní oore ọ̀fẹ́ nínú Jeremiah, ó sọ pé nísinsìnyí kì yóò sí mọ́ pé àwọn òbí ti jẹ èso àjàrà ẹ̀pọ́n, eyín kan ọmọ, pé olúkúlùkù ni yóò ru ẹrù ẹ̀ṣẹ̀ rẹ̀.
àjàrà eyín wá kan ọmọ. Ọwọ́ rẹ̀.
So ẹni tó bá ti di àtúnbí, tó jẹ́ wípé àwọn
Ẹ̀ṣẹ̀ bàbá fẹ́ máa hàn díẹ̀díẹ̀.
Tó bá ti tọrọ ìdáríjì, àwọn ẹ̀ṣẹ̀ yẹn ò lágbára lórí ẹ̀ mọ́.
Wọ́n tètè yá lọ wájú Ọlọ́run, Ọlọ́run dákun.
Dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ táwọn òbí mi ti ṣẹ̀, dáríjì mi. Ó ní woman kan tí a ṣe deliverance fún, ẹ̀mí yẹn sọ wípé ìyá ìyá ẹ̀ ó wá tọrọ ẹ̀ ní ọ̀dọ̀ àwọn alágbára òkùnkùn ni. Bọ̀ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ṣiṣẹ́ àṣepé ẹ̀.
Ṣe pé.
Lẹ́yìn yẹn, ìgbésẹ̀ kan tó kù ni pé gbogbo àwọn ìbáṣepọ̀ tí ènìyàn ti ní pẹ̀lú àwọn ẹgbẹ́ òkùnkùn, lẹ́yìn kéèyàn ṣẹ́ wọn, you renounce them. After renouncing them, meeting those conditions, tí èèyàn ti meet àwọn conditions yẹn, deliverance ó rọrùn. Orí phone ni Ọlọ́run ti ṣe ìtúsílẹ̀ fún ẹni tí mò ń sọ yìí. A ríra, a kò gbàdúrà lórí fóònù.
Àwọn èèyàn ń béèrè ìbéèrè kan lọ́wọ́ mi bí mo ṣe jókòó yìí.
Mo ń gbọ́ yín mọ́.
Wọ́n ní pé èyí tó gbẹ̀yìn ni pé kéèyàn renounce àwọn ẹgbẹ́ òkùnkùn. Àwọn tó wà ní ẹgbẹ́ òkùnkùn tí wọ́n wá mọ̀ pé àwọn wà ní ẹgbẹ́ òkùnkùn ńkọ́?
Ẹ dẹ̀ sọ pé ẹ kì í ṣe wòlíì.
Wòlíì Ọlọ́run ni.
Ó dá yín lójú pé ẹ kì í ṣe wòlíì. Torí ní woman kan tí a ṣe deliverance fún, ẹ̀mí àjẹ́ sọ̀rọ̀ láti inú ẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Wọ́n ní tọ́mọdé bá débi ẹ̀rù, ẹ̀rù á bà
Ẹ̀rù á bà á.
Ẹ mọ àwọn sound tó máa ń play nínú Yorùbá movie, sound àjẹ́ yẹn. They are real.
Ẹ rí real life.
Mo rí real life. In fact, torí a máa ń record àwọn deliverance sessions wa for learning purpose. We revisit them. Nígbà tí Ọlọ́run ṣiṣẹ́, èmi kan, torí láìsí Ọlọ́run òpè ní wèrè ni mí. Mi ò ní mọ̀, mi ní agbára kankan. Just an ordinary human being without God. So nígbà tí a gbàdúrà débi kan, ẹni yóò mọ̀ pé ẹ̀mí àjẹ́ wà nínú ẹ̀.
Olúwa o.
Ṣùgbọ́n àkókò tó máa manifest ò tí tó.
Á kọ̀ déédéé máa ríra ẹ̀ nínú ìpàdé. Torí pé kí ni? Wọ́n fẹ́ mú ìyá ẹ̀, wọ́n ò rí ìyá mú, òun ni wọ́n sọ ẹ̀mí yẹn sínú.
Ó dẹ̀ ń ba yí láláì mọ̀.
Kò mọ̀. Á kọ̀ sùn, á kọ̀ rí i pé òun ríra òun ní ìpàdé. So bírú àwọn tí wọn ò mọ̀ yẹn, tí wọ́n bá ti fọ́ ẹ rí pé a ti sọ wípé ẹ̀ṣẹ̀ àjogúnbá, tí wọ́n bá ti tọrọ ìdáríjì àwọn ẹ̀ṣẹ̀ yẹn, tí àsìkò deliverance bá tó, it will be very easy for those spirits to go out.
Ẹ ṣeun bàbá wa, a sì tún máa wá tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́ tí ẹ ti gbélẹ̀ lénìí yìí torí àsìkò wa. Ẹ jẹ́ ká bọ́ sí àsìkò láti gbàdúrà láàárín bí ìṣẹ́jú 2 sí 3 torí àsìkò wa ń sáré.
Mo fẹ́ kí gbogbo wa kí a máa wo Jésù Kristi, aláṣepé ìgbàgbọ́ wa.
Máa wo Jésù.
Kì í ṣe ẹni tó ń gbàdúrà ló máa dá ẹ lóhùn.
Tẹjúmọ́.
Torí ènìyàn lásán ni mí, mi ò ní agbára kankan, mi ò ní ìmọ̀, mi ò ní òye, mi ò já mọ́ nǹkan kan láì ṣe wípé Jésù ló ń ṣiṣẹ́.
Jésù ni.
Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Ẹ̀mí mímọ́.
Mímọ́ o bàbá.
Ayérayé Ọlọ́run, a gbé yín ga.
Kábíyèsí.
Fún gbogbo iléeṣẹ́ Kaftan TV. A fi ògo fún orúkọ yín lórí gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ti gbóhun èlò sílẹ̀. A dúpẹ́ wípé ẹ máa rìn nínú ohun èlò yìí.
Àmín Jésù.
Lórúkọ Jésù, Olúwa ẹ gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Bàbá wa, tọrọ gbogbo ìdáríjì, a tọrọ fún ìdáríjì gbogbo ẹ̀ṣẹ̀ tí ó ń jẹ́ kí àdúrà wa ó jẹ́ ìtẹ́wọ́gbà. Lórúkọ Jésù Kristi, Olúwa dáríjì wa.
Àmín Jésù.
Ẹ̀mí mímọ́ dáríjì wa.
Àmín Jésù.
A kọ wípé iná síwájú Olúwa ó sì jó àwọn ọ̀tá rẹ̀ run.
Àwọn ọ̀tá rẹ̀ run.
A kọ wípé àyà yóò pa àwọn àjòjì ẹ̀mí, wọn ó fi ìbẹ̀rù bojo jáde níbi kọ́lọ́fín wọn. Gbogbo ẹ̀mí àìsàn, gbogbo ẹ̀mí wèrè, gbogbo ẹ̀mí ikú òjijì, ẹ̀mí accident, gbogbo ẹ̀mí àjẹ́, ẹ̀mí afàkókò ẹni ṣòfò tó ń bá àwọn ènìyàn rìn, lórúkọ Jésù Kristi, ó yá, ẹ jáde lọ bẹ́ẹ̀.
Olúwa o. Àmín Jésù.
Mo pa láṣẹ lórúkọ Jésù, gbogbo ẹ̀yin ẹ̀mí tẹ́ lòdì sí ẹ̀mí Ọlọ́run. A kọ wípé òun ní í ṣorí fún gbogbo ipá àti agbára. Bẹ́ẹ̀ ni a kọ wípé a fún wa ní orúkọ tó ju orúkọ lọ. Pé ní orúkọ Jésù Kristi ní kí gbogbo eékún kó máa wólẹ̀.
Kó máa wólẹ̀.
Gbogbo ẹ̀mí àìsàn, gbogbo ẹ̀mí ìpọ́njú, ẹ̀mí ìṣẹ́ ní àgọ́ ara àwọn ènìyàn, nínú ayé àwọn tó ń gbọ́ mi yìí, mo bá yín wí lórúkọ Jésù, ó yẹ jáde.
O. Àmín Jésù.
Ó yẹ máa wọnú aṣálẹ̀ lọ.
Àmín Jésù.
I decree deliverance upon you in the name of Jesus.
Amen. Àmín Jésù. Àmín Jésù.
You are delivered.
Àmín Jésù.
A tú ọ sílẹ̀ kúrò nínú ìgbèkùn Sátánì.
Àmín Jésù. Àmín Jésù.
A tú ọ sílẹ̀ kúrò nínú ìyà òkùnkùn.
Àmín Jésù. Jésù.
A tú ọ sílẹ̀ kúrò nínú ìpọ́njú Sátánì.
Àmín. Àmín Jésù.
Ògo ni forúkọ Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Mo gbàdúrà fún gbogbo àwọn crew. Mo gbàdúrà fún Kaftan TV. Mo gbàdúrà fún ìyá wa náà. Lórúkọ Jésù Kristi, ọ̀run kó gbé yín dìde.
Àmín Jésù.
Ọ̀run kó gbé yín dìde.
Àmín.
Bí ẹ ti ń dá sí iṣẹ́ Olúwa láì mọ̀, iṣẹ́ ìrere lẹ́ ń ṣe yìí, ọ̀run kó dá sí ọ̀rọ̀ yín.
Àmín Jésù.
Ọ̀run kó dá sí ọ̀rọ̀ yín.
Àmín.
Bẹ́ẹ̀ ti fẹ́, ọ̀run kó ṣe fún yín bẹ́ẹ̀.
Àmín Jésù.
Ìyanu kọ́dún yìí tó parí tí ayé á béèrè pé báwo ló ṣe ṣẹlẹ̀, mo pa láṣẹ, ọ̀run kó ṣe fún yín.
Àmín Jésù.
Ògo ní forúkọ Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah. Ẹ kò ṣe ìránṣẹ́ bàbá wa, ẹ kò ṣe, ẹ ṣe gan ní gbogbo àgọ́ tẹ̀ ti bomirin, Elédùmarè á bomirin àgọ́ tìyín náà padà ní ìlọ́po ìlọ́po.
Ṣé gan God bless you. Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Bá a ti ń dágbére lórí ètò torí àsìkò wa ti sáré. Ẹ bá ń sọ bí táwọn aráalé àti bá yín pàdé lórí ẹ̀rọ ayélujára, Facebook o, Instagram o, TikTok o, YouTube àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Lórí Facebook, Ayọ̀délé Àjọ̀ngbọ́lọ́, tàbí kí wọ́n lọ sí City of Mercy Global Deliverance Ministry. In fact, ní àti Thursday tó ń bọ̀ yìí, August 3, a máa bẹ̀rẹ̀ interdenominational deliverance service ní chọ́ọ̀chì wa kan ní Ìjàyè Òjòkóró, New Dawn Apostolic Church, interdenominational ní.
Gbogbo Gbogbo ẹni tó bá fẹ́ mọ̀ wọ́n wá bá yín lórí Facebook.
Gbogbo ẹni tó bá fẹ́ mọ̀ nípa deliverance, bẹ́ẹ̀ ni. A tẹ̀ ti a ti tẹ Ayọ̀délé Àjọ̀ngbọ́lọ̀ tàbí City of Mercy Global Deliverance Ministry.
Ayọ̀ kí lẹ pé?
A dẹ̀ ti tẹ gbogbo ẹ̀ sí orí
ayélujára wọn rí. TikTok ńkọ́?
Mi ò ní TikTok.
Ẹ tí bọ́ sí TikTok.
Mi tí bọ́ sí TikTok.
Facebook nìkan àti page.
Facebook nìkan Àti page.
Ẹ pé Facebook page yẹn again, City of
City of Mercy Global Deliverance Ministry.
Ìtúsílẹ̀. Kẹ́ bá bàbá wa pàdé. Ọlọ́run lò wọ́n.
Aago 9 la máa bẹ̀rẹ̀.
Tẹ́ ẹ bá ti fẹ́ mọ̀ sí, ẹ̀yin ẹ lọ bá wọn, etí àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn, wọ́n á sọ bẹ́ẹ̀ ṣe máa bá wọn pàdé. Yorùbá máa sọ̀rọ̀ kan wá ní òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ọ̀fà fún kan ìyẹn ò jẹ́. Gbogbo yín tẹ́ ẹ ti darapọ̀ mọ́ wa lénìí, tá a jọ ṣètò tèní, tá a jọ gbáre tèní, torí a jọ gbà á ni, torí Ọlọ́run ò ní ṣèmi ní signboard tí júwe ọ̀nà.
Àtẹ̀mí náà.
Gbogbo yín pátápátá tá a jọ gbáre tèní, mo kí yín kú oríire yìí pé gbogbo ire tí a ti gbà lénìí á jẹ́ àjẹmọ́nú fún wa láṣẹ Ọlọ́run ọba.
Àmín Jésù. Àmín Jésù.
Kò ní dúró dè wá lọ́jọ́ ìdájọ́.
Àmín Jésù.
Gbogbo ọ̀rọ̀ Ọlọ́run tá a gbọ́ lénìí kò ní dúró dè wá lọ́jọ́ ìdájọ́.
Àmín Jésù. Àmín Jésù.
Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, tẹ́ bá fẹ́ tẹ̀lé mi náà, ẹ pàdé mi lórí gbogbo ẹ̀rọ ayélujára mi, Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé lórí Facebook, lórí Instagram. Ẹ wá bá wa lórí TikTok tẹ́ ẹ bá máa ń pàdánù ètò yìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ wá bá wa lórí TikTok @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni. Ẹ rí gbogbo eléyìí tẹ́ ti miss ńbẹ̀. Tó bá jórí YouTube náà ni, ẹ wá bá wa ńbẹ̀, @Ọ̀nàbàjọ Ọláwálé. Ẹ lọ pàdé wa lórí Kaftan Television Yorùbá àti yín gangan náà níbi tá a wà tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ follow wa lórí YouTube, Kaftan TV Yorùbá. Tẹ́yìn bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run bíi bàbá wa Ayọ̀délé lórí ètò lẹ́ni, ẹ̀yin náà ẹ tẹ̀ mí láago, kẹ́ gbá mi láago, àlejò mi náà lẹ máa jẹ́. Ká tún fi rí àtayọ̀ ká fi pàdé. Bàbá wa, ẹjá jọ máa juwọ́ sáwọn ará ilé pé ó dàbọ̀ dípò.
Ó dàbọ̀, ó dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television yẹn mọ́
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan